Káàbọ̀ sórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọmọ Yorùbá, Nigerian government fẹ́ pa wọ́n tán Nàìjíríà. Abẹ́ ẹ̀gbọ́n ni, àní Nigerian government fẹ́ pa wọ́n tán Nàìjíríà, nítorí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kí ìṣọwọ́ tí wọ́n fi ń pa àwọn ènìyàn yìí kó tuntun ti dínkù. Wọ́n tún ṣẹ̀ṣẹ̀ lọ pa èèyàn 29. Lẹ́yìn tí wọ́n pa àwọn èèyàn 29, wọ́n tún lọ sí another place, wọ́n tún lọ pa àwọn èèyàn. Mi tí mọ iye àwọn tó pa níbẹ̀ yẹn, mi ò tí ì mọ iye wọn. Mi ò lè sọ wípé iye nọ́mbà èèyàn báyìí ni wọ́n tún lọ pa níbòmí, but ti 29 people yẹn, I'm very very sure. Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ má bínú. Tí bá ṣe ń ṣe program yìí lọ, máa ma fọwọ́ kan display ní ọjà, because àwọn ọjà cream wa ṣẹ̀ṣẹ̀ dé ní bìbà. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí gbogbo nìṣe, gbogbo nìṣe cream, ó gbọ́ kúrò náà, ó gbọ́ fo, ó gbọ́ èélá, ó gbọ́ skin rashes, ó gbọ́ cream infection. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní cream infection lára, tí cream tó ti fún yín ní kòrò, àbó ti fún yín ní two skin, àbó ti ṣẹ́ ní ti fún yín, ó gbọ́ skin tag tó bá jẹ́ kéékèèké tí kò tí di ńláńlá, ó gbọ́. Gbogbo nìṣe ó ti dé. Yàtọ̀ sí gbogbo nìṣe, àwọn body cream lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló ti dé bíbà ẹ́ sí Lady K African Store. Ọjà mi ṣẹ̀ṣẹ̀ dé ni ní èní báyìí sìn. Òun ní àwọn cream lóríṣiríṣi, inú carton ni wọ́n ṣì wà ẹ́ tí mo ti ṣe kí ni, tí mo ti ń display wọn fún wa. So má máa fọwọ́ kan polówó ọjà lọ. Wá o, ọjà yìí náà dé, that's good. Àwọn nice face soap fún gbogbo face burn, gbogbo ẹ̀ ó ti dé báyìí sìn. Dark knuckle ó ti dé. Ẹ rí bẹ́ẹ̀ mi gan ṣe máa glow yàtọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, because àwọn kíni, àwọn confam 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 tó tún ṣe kíni, tó gbá ski ju tí mo fi glow lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ rí pé mo glow, ẹ rí, ó tuntun ti dé. Ẹ tó bá dẹ̀ yẹ pé kí n ra dúró sórí tí mò ń lò ẹ ọ̀tẹ̀ wọ́n pé àwọn polówó ọjà. So now, ẹ jẹ́ kí n ṣe fìpolówó lẹ̀. Èyí tẹ́ bá fẹ́ ra kókó tùràrí gan, kókó tùràrí ti dé, tùràrí ti dé, gbogbo ẹ̀ ó tuntun ti dé báyìí. Daddy mi tó fẹ́ ra oògùn èfù, oògùn èfù ti dé. Gbogbo ọjà tuntun ti dé, àwọn tá àti ìtà tẹ́lẹ̀, gbogbo ẹ̀ tuntun ti dé. Màá sì ṣe, màá sì turn camera kí n tó parí program. Màá sì fi àwọn ọjà tó dé, màá fi wọ́n hàn yín. Ẹ ẹ̀yin tẹ́ bá ní the relaxer kit, gbogbo ẹ̀ ó ti wọlé bíbà. Ẹ ní the body cream fáwọn ọmọ yín, gbogbo ẹ̀ is available lọ́lọ́kan òjọ̀kan. Ṣẹ́rí body cream yìí, ẹ̀yin tẹ́ bá lọ́mọ, èèyàn kan ló dìídì send ẹ̀ sí mi. Ó ní gbogbo ọmọ òun, cream tó máa ń lò ní, ó ní his best cream. Ẹ má bínú pé mò ń fi ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni polówó ọjà, ẹ má bínú. Ibi tá a máa ti rówó íńtánẹ́ẹ̀tì náà sọ ni láti máa tẹ̀síwájú program. Ẹni ẹ wá send ẹ̀ sí mi, odidi pálí kan báyìí ló lóun fẹ́ níwájú ọbọ onímájẹ̀mú. Ó ń bọ̀ wá gbélé yìí. Mo wá bí léèrè, mo ní ṣé bẹ́ẹ̀ ni body cream yẹn dà? Ẹ mọ̀ pé mi máa ń like confirm nǹkan wò kó tó ṣe. Ó ló wà pa gan, lèmi náà wá fi order extra, ló fi jẹ́ two pálí cream yìí. Òun ni mo gbé wọlé. Ẹ jẹ́ fi wọ̀nyí kó má dàbí ẹnu. So pálí méjèèjì rè, ṣe ti rí báyìí? 12 12 ló wà ní carton ẹ̀. Ó ń bọ̀ wá gbé pálí kan, èmi náà tó pálí kan sórí igbá. Ọjà tí n bá ti gbọ́ pé ah, ọjà yìí wà pa, cream yìí má sọ mọ́ ni, òun ni màá rà sórí igbá fẹ̀yìn ìyá mi, ẹ̀yìn bàbá mi, torí mi ò fẹ́ kí skin yín bàjẹ́. So ẹ̀yin tẹ́ bá ní the body cream fáwọn ọmọ yín, yàtọ̀ sí yẹn, yàtọ̀ sí pé yàn béèrè, a lot of people ni wọ́n ti jẹ́ kí n mọ̀ pé cream ni cream yìí. Ẹ jẹ́ tẹ̀síwájú program. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ má bínú, ẹ jẹ́ kọ̀ọ̀kan àwọn sample ọjà dání. Ọjà yapa. Now, tí Nigerian government, tí wọn ò bá kí n ṣe pé apààyàn ni wọ́n tó fẹ́ pa wá tán ní Nàìjíríà, by now ó yẹ kí ìtẹ̀jẹ̀sílẹ̀ kó ti reduce. Ẹ gbọ́, ó yẹ kó ti reduce ní Nàìjíríà of today. Ó yẹ kí ìpànìyàn kó ti reduce. Ẹ má bínú, mò ń wo bí mo ṣe fẹ́ to ọjà yẹn bẹ̀ yẹn ni o. Ó yẹ kó ti reduce, but kàkà kó reduce, ó ń pọ̀ sí ni. Ẹ wá sọ fún mi pé kì í ṣe Nigerian government ló ń pa wá. Fúlàní ń pa Yíbò, Wọ́n ń pa Haúsá, wọ́n ń pa Yorùbá, wọ́n ń pa gbogbo àwọn èèyàn ní ìpa ìyà. Adẹ̀lá níjọba, wọ́n dẹ̀ fojoojúmọ́. Tomato soap lélẹ̀, very nice tomato face soap. Wọ́n dẹ̀ fi ojoojúmọ́ wọ́n fi jáde, wọ́n pariwo election. Àwọn wo ni Nigerian government fẹ́ ṣèjọba lé lórí? Ah, ọṣẹ yìí náà ó já mi. Ẹ̀rọ ìwà wà polówó gbogbo àwọn kinní fún yín. They are nice nice products with evidence. Òun làwọn já ọṣẹ yìí. Àwọn wo ni Nigerian government ni wọ́n fẹ́ ṣe ìjọba lé lórí tó fi jẹ́ wípé wọ́n wà after election ju life àwọn èèyàn lọ, tó jẹ́ pé ẹ̀mí èèyàn ló jọ wọ́n lógún? Ẹ̀mí èèyàn kò jẹ́ wọ́n lógún, election ló jẹ wọ́n lógún. Kò wá sí ìròyìn ayọ̀ ìṣẹ́jú kan, kò sí pé Nigerian government wọ́n gbé ní òsì kan jáde, nǹkan dáadáa tí wọ́n ṣe tí èmi àti yín lè rí, ta lè tọ́ka sí, ta lè fi gbóṣùbà fún wọn. Kò sí, àfi ìpànìyàn, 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 ìpànìyàn. Tó bá jẹ́ pé kíkú Boko Haram kúkú take over Nàìjíríà, ká kúkú mọ̀ wípé Boko Haram ti take over Nàìjíríà. Wọn ò ṣe lè take over Nàìjíríà kọ́ dẹ̀ pa wá mọ́. Ṣèbọ́ fẹ́ ṣèjọba ni, àwọn èèyàn dẹ̀ lọ́ máa ṣèjọba lé lórí, so wọn ò ní pa àwọn aráàlú mọ́. Bóyá kí Boko Haram kúkú take over, kó pa gbogbo Nigerian government. Ẹ gbọ́, kí Boko Haram pa gbogbo Nigerian government, kó fi àwa tá à jẹ gbì sílẹ̀. À jẹ gbì, kí ló dé táwọn èèyàn kú gbì nílùú Nàìjíríà? Ẹ bá gbójà yọ̀ sókè, ẹ jẹ́ àjọ gbọ́ròyìn lè àná lélẹ̀ ìṣẹ̀lẹ̀ o. Àná April 27 òun ni wọ́n tún pa àwọn eléyìí o. Ó yá.
Guyaku is an agrarian community located in Gombi Local Government Area of Adamawa State, known for tranquility and peaceful coexistence. However, the evening of Sunday, the 26th of April, 2026, has tampered with the narrative as heavily armed men suspected to be members of Boko Haram invaded the community and unleashed terror in a bloody attack, killing 29 persons on the spot, burnt houses, destroyed property, and displaced hundreds of residents who are still afraid to return home. The traditional ruler of the areas, Kumo Gombi, Agri Ali, and some eyewitnesses say the attackers operated for several hours.
What happened here, it was Gathering of the youth.
And it's a very nice cream. Òun ló bẹ́.
They were having tournament.
Very nice.
Naturally, if there are informants, these are areas they can just capitalize on. That was what happened. But really, had it been that we are aware of it, we wouldn't have allowed even the tournament. We have our own role to play, certainly as a community.
Governor Ahmadu Fintiri just arrived in the community, vividly disturbed and sad over the dastardly act of a people he described as cowards. He moved round to commiserate with the entire community, the residents of which are in utmost shock. The governor expressed deep sympathy to the families of the victims, noting that the tragic loss of life has plunged the entire state into mourning.
It's really unfortunate, actually, that we're having these incidents back to back in the state. Last week we were in Gombe, I mean in Hong. Today again it has happened in Gombe Local Government with 29 lives lost in this incidents.
Mélòó lẹ gbọ́ pọ̀ lọ? 29.
Continue to do our best. They are our people and we'll stand for them. We'll ensure government also collaborate with the military and other security agencies to ensure they are well protected and defended. And you can see even their volunteers, the hunters, are also on high alert now. And they also will give them the necessary support for them to be able to defend themselves.
At the time of filing this report, hundreds of residents were seen fleeing Guyaku town to nearby villages in search of safety amid fears of further attacks. Anselm Nuhu, AIT News, Yola.
Náà òun lẹ gbọ́ yẹn o. 27, ọlọ́pàá wọn. 26, ọlọ́pàá wọn. 25, ọlọ́pàá àwọn èèyàn. Ojoojúmọ́ wọ́n pa àwọn èèyàn. Every day wọ́n pa àwọn èèyàn. Ojoojúmọ́ ló ń sàwọn èèyàn sínú ìbànújẹ́. Ẹ wá sọ fún mi, ṣé kìí ṣe Nigerian government ló fẹ́ pa wá tán? Kí láǹfààní orógbó wọn tapa tí ò láwẹ̀ ta jẹ́ tó tún korò? Kí ni àǹfààní wọn? Ẹ̀yin mummy mi, tẹ́ bá like gbogbo outfit mi, ọ̀dọ̀ Lady K African Store lẹ ti máa rí. Ṣé aṣọ tí mo wọ̀, ṣòkòtò ló wà nísàlẹ̀ o.
Ṣòkòtò yẹn, ó mú yes gan, ṣùgbọ́n lè tẹ́ wò lọ́rùn mi, ó ti di ti Lady K. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ something like this, both the cap, the frontal ni o, the frontal jewelry, everything, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ó wà ń bí sẹpẹ́. Ṣòkòtò yẹn mú yes. Mo ní size 12, size 14, size 16, size 18. That is the maximum size tí mo ní. 18 ló dé. Mi ò ní 20, mi ò ní 24, but ẹ̀yin tẹ́ bá lo 18, 16, 14, 12, ẹ máa bọ̀. Tó bá jẹ́ pé àdìrẹ lẹ fẹ́, ó wà. Àdìrẹ lélẹ̀ tí mo wọ̀ yìí, ó dẹ̀ ní side pocket méjì. Ṣòkòtò náà ní pocket. Gown ẹ̀ náà wà. Gown lélẹ̀, gown lélẹ̀. Àǹkárá làwọn gown yẹn. Tẹ́ bá dẹ̀ tún wá fẹ́ àǹkárá ní bùbá àti ṣòkòtò àti top báyìí, ó wà ní àǹkárá náà. Mo dẹ̀ tún ní ní àdìrẹ. Èyí tẹ́ bá ti fẹ́, àdìrẹ with aṣọ òkè, àǹkárá with aṣọ òkè. Ṣe ti rí pé ó múra wọn? Gbogbo complete tẹ́ ń wò yìí, títí Lady K lélẹ̀, kì í ṣe ohun tí máa tún kó sórí igbá mọ́. These are mine. Anytime ẹ tún lè rí wọn lára mi. These are for me, but tẹ́ bá fẹ́ something like this, very fine aṣọ is available now. Ìta ń sọ lọ, Nigerian government lápàyàn, àwọn ọlọ́fẹ́ run ìlú tán, àwọn ọlọ́pọ̀ lè wá jà, wọ́n wá tún wá polówó àwọn Nigerian sójà kọ́ lọ mú wọn. Àwọn Nigerian sójà ń gbìyànjú lójú méjèèjì. Ẹ yé yàn, ẹ jẹ́ ká hail àwọn Nigerian sójà. Those people are trying. Bàbá àwọn kan ni wọ́n ṣe, báwọn bàbá kan ni wọ́n gbìmọ̀ pọ̀ tó kó Boko Haram wọlé. Bàbá àwọn kan làwọn Nigerian sójà tí wọ́n lọ ń fèsì àwọn Boko Haram yìí o. Bàbá àwọn kan ni wọ́n o. They are doing a great job. Ẹ bá wa bí Nigerian government léèrè pé, what is our offence tó fi dà báyìí? Kí lẹ́ṣẹ̀ wa tí apá wọn ò bá ká àwọn people yìí? Kí wọ́n call for help from outside, kí wọ́n call for help. Ẹ̀yin tẹ́ bá ní the cream stretch mark, I have them here, I have them. Ẹ mọ̀ pé mi ò ní gbé ọjà wá láì confirm ẹ̀ wò fún yín. Ẹ jẹ́ kí n ṣe program tán, kí wá display ọjà níwọ̀nba díẹ̀, because I have a lot to do ní store lẹ́nìí. Gbogbo àwọn ọjà tí mo ti pack jọgbọ́n pé mo fẹ́ lọ post office, mi lè lọ mọ́lé nìyẹn, dẹ̀ dọ́là nìyẹn. Wọ́n call for help níta, kó wá help wọn láti ṣe kíni, láti lè fi òpin sí ogun apànìyàn tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. This one is face cream, very beautiful face cream. Wọ́n call for help wípé kó wá ṣe kíni, kó wá bá wọn wá solution. Ṣẹ́tìrì tí ẹ bá lo face cream yìí, within one week, tí ẹ bá rí changes, ẹ call back for your money. One week, ẹ pè mí lórí aago pé Lady K, bá send owó mi. Ẹ má worry, gbogbo ẹ̀yin mummy mi, mo wà ń bíbáyìí láti bá yín tún skin yín ṣe. Ẹ mọ̀ pé mi ò ní gbé ìpara ṣàkúṣàkù wá bá yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark spots, mo wà ń bí fún yín. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin Yorùbá Nation, ah hey, mi ò ní fi yín sílẹ̀, torí pé kí ni, lọ́jọ́ ogun ẹ wà pẹ̀lú mi gbágigbági. So gbogbo ẹ̀yin daddy, mummy tẹ́ fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ kó máa glow, kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó mú yes, ẹ pè mí, ọjà ti dé. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè mí pé fẹ́ràn àwọn cream tí mo sọ fún yín pé jẹ́ káwọn ọjà tó ń bọ̀ wọ̀nyẹn dé, àwọn ọjà yẹn ti dé o. Ẹ bá ń ṣí ètò kó lè dọ́dọ̀ wọn o. Owó mo fi rà, ẹ jẹ́ fi pawọ́, ẹ ṣàánú mi. Mo ṣe wáyé ní kọ́ bọ̀ mọ́ lọ́wọ́. Gbogbo owó mo ti fi rajà, bí mo ṣe ń pa, mo fi rajà, torí bí bá fi rajà, máa fi ṣe inú re tán. Bá láìsàn bá pè mí, máa fún lówó. Bẹ́lẹ̀ pé máa fún lówó. That is why ẹ lè bówó l'account Lady K, both naira, both dollar, ẹ lè bówó ń bẹ̀, ẹ lè bá. Bó bá ṣe wọlé báyìí, mo fún nǹkan mi rajà. Láì jẹ́ bẹ́ẹ̀, máa fi ṣe inú re. Kẹlẹ́dùmarè ṣàánú mi. So ẹ wá ra ohun tí mò ń tà now. Mi ní jẹ́ kí program yìí kó gùn jù. À á sì wá ṣe program pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, because àwọn kankan ṣẹlẹ̀ nínú Nàìjíríà ń sìn. A máa máa jára wa sí bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Àwa máa fi mọ̀ bóyá ó tọ́ ká dìde fọ́rọ̀ Yorùbá Nation àbí kò tọ́, àbí ká kúkú ṣe kí ni, ká wà fún wọn Nàìjíríà wa, ká máa ṣe wọn Nàìjíríà lọ. Ń tọ́rọ̀ tó wà lẹ̀ tó kàn nìyẹn. Yorùbá Nation kìnnìkan kìnnìkan, ariwo yẹn sìn. Awareness ló máa jẹ́ ká mọ èyí tá a fẹ́ dìmú, bóyá Yorùbá Nation ni, bóyá one Nàìjíríà. So bó ṣe jẹ́ nìyẹn náà. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jẹ́ n polówó ọjà. Ayé ẹ bá mi rà o, ọjà tí mo ń tà rè o. Ayé ẹ bá mi rà o, Ọjà tí mò ń tà rèé o, ayé bá mi rà o. Hey! Ayé ẹ bá mi rà o, ọjà tí mò ń tà rèé o. Ohùn mi ò tí clear dáadáa. Ẹ bá wọ̀ tó mi bá clear, màá sí ohùn tí màá fi polówó ọjà. Ìjọ ni màá fi tajà mi, ẹ ṣáà jẹ́ ń jó. Èmi náà máa gbọ̀dí ṣúkẹ́ṣúkẹ́ torí nǹkan tó dàgbà máa ń wò lórí social media nìyẹn. Èèyàn tí ó bá ti lè jù ní bó bá ń kọrin fún polówó ọjà ẹ̀ ní dánú. Àwọn tó bá ti ṣèdí làbàlàbàlàbàlàbà, ẹ wà bàrà, kò sí wàhálà, àjọmọ́ jù òun ni. Ṣe ti rí lóríṣiríṣi gbogbo àwọn eléyìí báyìí sí. This is vitamin C super whitening cream. Vitamin C super whitening cream òun lélẹ̀, full face cream. Gbogbo ẹ̀ ló ti wá ń bí báyìí lóríṣiríṣiríṣi. Ẹ wo gbogbo níṣẹ́ mi tún lélẹ̀, gbogbo níṣẹ́, gbogbo níṣẹ́, gbogbo níṣẹ́. Ẹ̀yin mọ́ mi bí tẹ̀wọ̀n Canada tẹ́ ti ń pè mí wípé nídìí gbogbo níṣẹ́, ẹjọ́ ó ti dé o, gbogbo níṣẹ́ ti dé o. Mi ò ṣe kò gbà kó lọ́lẹ̀ kó dowó ká lè tètè kó mi wọlé. Ọjà pọ̀ lẹ́bi tí bá tó wọ́n tán, ó kàn ṣe pé kò sí shelf ká fẹ́ tó gbogbo ẹ̀ sí dáadáa, but máa ṣàtò níwọ̀n níwọ̀n bó bá ṣe gbà. Wọ́n mọ̀ pé yes, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò. Ẹ tún wọlé XX white, XX white result in 5 days. XX white òun ní, òun ní. Olúwa, mo dúpẹ́. Olúwa ló ṣe yí o, kì í ṣe ènìyàn, kò lè bàjẹ́. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ kò lè dàrú o. Another soap tí lélẹ̀. Àwọn customer sọ wọn. Ah, come in, come in, come in, come in.
Come in.
Òyìnbó tó ń sọ Yorùbá, ó yá, máa wọlé bọ̀, máa wọlé bọ̀. Àwọn customer mi ti dé, jẹ́ kí n lọ attend sí àwọn customer. Ó fẹ́ wá rajà. Àlàáfíà ni mo wà.
How are you?
I'm fine.
It's good to see you today.
Same here.
Ṣé wà pa?
Mo wà okay dáadáa. Wait, hold on, hold on, hold on. Just hold on. Ẹ jẹ́ fojú. Come to this side. Come to. I want to show you. I'm doing video recording.
Okay.
So I want to show.
Wait for my companion and his friend.
No problem. When you said you are bringing customer for me, ṣé tí ẹ tó sọ Yorùbá? Ẹni tó sọ̀rọ̀ nìyí o. Ó yá, say hi to all my fans.
How are you guys?
Ó yá, sọ Yorùbá ẹ̀ ẹ̀.
Báwo ni?
Àlàáfíà ni. Ẹ̀ ẹ̀. Where is your second?
He's coming. He's coming in.
Okay. With the lady you said you were bringing today?
Yeah, we have a friend who we brought today.
Okay, just give me a few minutes. Let me round up. So, ẹ̀yin mummy mi, bó ṣe jẹ́ nìyẹn. Ṣé àwọn ọmọkùnrin méjì ni wọ́n, òyìnbó ni wọ́n. Ọmọ wọn bá mi rajà, ọmọ ń jẹ fùfú, ọmọ wọn ra fùfú, ọmọ wọn ra aṣọ. Ọmọ aláwọ̀ máa mú customer wá fún mi. Àwọn ọmọ Áfíríkà, ọmọ Nàìjíríà náà bá ti rí àwọn ọmọ mú wá, wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Àárọ̀ yìí wọ́n ti text mi pé àwọn mú customer bọ̀ fún mi, mo ní no problem. So, ẹ jẹ́ kí round up kí lè ráyè attend. Ah, good afternoon, ma. I'm fine, ma. Mo ti use ìbọn kí n máa kúnlẹ̀ kí yàn kọ́ ló ń ṣàánú mi. Just a minute, ma. So a máa sọ̀rọ̀ later. Ẹ wá rajà, ẹ pè mí kẹ́ wá rajà o.